Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú. Ká wá rí pé gbogbo àwọn ẹ̀kọ́ tí dókítà wa kọ́ wa nípa ìlera wa ní abala ìmọ̀ràn ìlera pátápátá ni a dìmú tí a lè fi sọ́wọ́ àlàáfíà wa ká má fi jẹun. Àwọn nǹkan tí wọ́n ní kò dára fún ara wa, kí a rí pé a yàgò fún wọn. Àwọn nǹkan tí ó wá yẹ ká máa jẹ lóòrèkóòrè tó ń ṣara wa lóore, ká rí pé à ń jẹ wọ́n lóòrèkóòrè. Àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò tá a máa fi káàdì ètò ńlẹ̀ lẹ́ni, abala bó ṣe ń lọ, ní abala tá a ti máa ń gbàlejò, tá a lè máa ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àwọn àlejò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa lówùúrọ̀ yìí tí a jọ máa pẹ̀kẹ́ lu ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ̀yin bàbá màmá tí ẹ ti wà nínú ìgbéyàwó àti ẹ̀yin tí ẹ ṣì wà lọ́nà tí ẹ máa ṣe ìgbéyàwó, àkòrí tí a máa pẹ̀kẹ́ lù ní òwúrọ̀ yìí ṣe kókó. Àwọn nǹkan gbòógì tí ó gbọ́dọ̀ máa wáyé nínú ìgbéyàwó pátápátá, kí á wá nǹkan fìdílé, ká fìdílé nǹkan, ká jọ máa jẹ̀gbádùn ètò náà bọ̀. Ká wá ní ẹni tí wọ́n máa bá wa pẹ̀kẹ́ lù, àwọn náà ni arábìnrin Adéjọkẹ́ Ọpẹ́lọpẹ́ Jésù. Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ mà, a kú ojúmọ́ o.
Tí a bá ń sọ pé ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó, kó tó di pé a máa lọ sí abala ìbáraẹnisọ̀rọ̀, kí gangan ni ìgbéyàwó jẹ́?
Ìgbéyàwó jẹ́ ìbáṣepọ̀ ọkùnrin kan àti obìnrin kan tó rí ara wọn, tó nífẹ̀ẹ́ ara wọn, tó fẹ́ ara wọn.
Ọkùnrin kan, ẹ mẹ́nubà ọkùnrin kan.
Ọkùnrin kan.
Obìnrin kan.
Àti obìnrin kan.
Irú àwọn ọjọ́ orí wo ni?
Ni wọ́n lè ṣe ìgbéyàwó?
Ọjọ́ orí. Tí n bá ní mi ò lè fi ọjọ́ orí sí ìgbéyàwó torí pé a rí ẹni tó dàgbà tọ́jọ́ orí ẹ̀ pọ̀ tí ò lóye. A rí ẹni tó kéré tó lóye. Àwọn olóyìnbó á ní maturity. Ohun tèmi pè ní ọjọ́ orí fún ìgbéyàwó nìyẹn. Tó bá ti mature, tọkùnrin mature, tóbìnrin mature, ta lè jọ ṣe ohun tá a pè ní ìgbéyàwó, torí iṣẹ́ ní ìgbéyàwó. Ta ṣetán láti jọ ṣe iṣẹ́ ìgbéyàwó, ta ṣetán láti jọ rìnrìn àjò ìgbéyàwó, ó tọ́ láti ṣègbéyàwó.
Ìyẹn ni pé nínú ìgbéyàwó, ọ̀rọ̀ bóyá ọjọ́ orí rẹ̀ kọ́, àgbà ò kọ́gbọ́n nínú
Àgbà ò kọ́gbọ́n nínú ìgbéyàwó o, rárá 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 rárá.
Nígbà tí ẹ sọ síwájú lẹ́ẹ̀kan ní ìgbéyàwó ni nǹkan tó wáyé láàárín ọkùnrin kan àti obìnrin kan. Ẹ má gbàgbé pé ní ilẹ̀ Yorùbá, àwọn babaláwa ń fẹ́ ìyàwó mẹ́ta mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìgbéyàwó náà lè léyìn àbí aláya púpọ̀?
Fúnra yín ẹ ti sọ báyìí. Torí pé ohun tèmi ṣe rò pé ìgbéyàwó ó yẹ kó jẹ́ ọkùnrin kan àtobìnrin kan, ọkàn kan la máa ní. Ọkàn kan lọkùnrin ní, ọkàn kan lobìnrin ní. Tó bá wá fẹ́ lo ọkàn kan pẹ̀lú obìnrin mẹ́ta mẹ́rin, mi ò mọ bó ṣe lè rí. Tó bẹ́ ṣe sọ yẹn, bóyá aláya púpọ̀ ní kí n pè yẹn. Mi ò, ọkàn kan ò ṣe é pín sọ́nà méjì, ẹ má jẹ́ á tanra wa.
Ǹjẹ́ àmúyẹ mìíràn tún wà láàárín lọ́kọ-láya, ẹni tí wọ́n fẹ́, ẹni tí wọ́n á jọ ṣe ìgbéyàwó, bí láàárín ọkùnrin àbóbìnrin, ṣe mọ̀ pé ní maturity ṣe kókó? Ṣé àmúyẹ míì tún wà tí àwọn méjèèjì gbọ́dọ̀ ní kó tó di pé wọ́n á papọ̀ wá di ẹyọ kan?
Dáadáa. Táwọn méjèèjì bá jọ tán, jọ gbọ́n, tán jọ mature. Kí ni ká pe mature Yorùbá báyìí, tó Yorùbá la máa ń ṣe.
Tó jẹ́ pé wọ́n ti tójú bọ́, wọ́n ti dángájíá.
Tán tójú bọ́, tán dángájíá tán, wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé mo sọ lẹ́ẹ̀kan, iṣẹ́ nìgbéyàwó. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé iṣẹ́ la fẹ́ lọ ṣe yìí. Ohun tá a fẹ́ ṣe kì í ṣe ìrìn àjò mi, kì í ṣe ìrìn àjò ẹ, ìrìn àjò wa Ní ìrìn àjò wa ni.
ni.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé kò sóhun tí mo lè dá ṣe láláìsí ìfọwọ́sowọ́pọ̀ ẹnìkejì. Kò sóhun tẹ́nìkejì lè dá ṣe láláìsí ìfọwọ́sowọ́pọ̀ mi. Ó jẹ́ ibi tá a ti ń sún. Ṣé àwọn pé ibi tí mo ti ń bọ̀ ó yàtọ̀ síbi tí ẹni tí màá fẹ́ lọ́kọ tó ti ń bọ̀?
Bẹ́ẹ̀ni.
Ó láwọn ohun tó wà níbi tèmi ti ń bọ̀ tó yẹ pé bá a ṣe ń ṣe níbẹ̀ nìyẹn. Ó láwọn ohun tó wà níbi tóun ti ń bọ̀ tó yẹ pé bá a ṣe ń ṣe níbẹ̀ nìyẹn. Ìgbéyàwó jẹ́ ibi tá a ti ń sún kúrò nínú ibi tá a ti ń bọ̀. Bọ́n ṣe ń ṣe nílé wa leléyìí, ó lè má ṣe bẹ́ẹ̀ nílé ọkọ àbí nílé aya. Bọ́n ṣe ń ṣe nílé wa leléyìí, ó lè má ṣe bẹ́ẹ̀. Ó jẹ́ ibi tèmi á ti ṣetán láti sún, tẹ́nìkejì náà á ṣetán láti sún díẹ̀ díẹ̀ díẹ̀, tá a fi máa jọ pàdé, tá a fi jọ máa jọ rìnrìn àjò yẹn lọ. Ohun tí ìgbéyàwó jẹ́ nìyẹn.
Tá a bá sọ pé ká sọ nípa ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó, ṣé ìbáraẹnisọ̀rọ̀ yìí, kí n tiẹ̀ kọ́kọ́ béèrè, kí gan ni pàtàkì ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó? Ṣé dandan ni? Ebi kó ń kálukú ká ti jọ dìkan ni, èwo làbùrọ̀ tó mọ́ bára wa sọ̀rọ̀ mọ́?
Ìbáraẹnisọ̀rọ̀ ṣe kókó. Ìkan lára ohun tó tá a bá ń to Ohun tó gbé ìgbéyàwó dúró, ìbáraẹnisọ̀rọ̀ ò lè ju ìpele kẹta, kò gbọ́dọ̀ ju ìpele kejì àbí ìkẹta lẹ́yìn ìfẹ́. Ìbáraẹnisọ̀rọ̀ ṣe pàtàkì nínú ìgbéyàwó. Ká mọ ohun tá à ń sọ, ká mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, ká mọ àkókò tá à ń sọ̀rọ̀, ká mọ bó ṣe yẹ ká ṣe sọ̀rọ̀. Ó ṣe pàtàkì gidi nínú ìgbéyàwó, torí láláìsí ìbáraẹnisọ̀rọ̀, ẹ lè mọ ara yín láéláé. Gbogbo ìgbà mo máa ń sọ, kò sí ìgbéyàwó kan tẹ́nìkan wá sọ pé ìgbéyàwó kan wà kò ní ìpèníjà, máa ní irọ́ ni. Kò bá ṣe bishop, ohun tí ìbáwù kò jẹ́, kò sí ìgbéyàwó kan lábẹ́ ọ̀run tí ò ní ìpèníjà. Ó yàtọ̀ síra ni. Tàwọn kan àìtètè bímọ, tàwọn kan àìlówó tó, tàwọn kan ó lè ṣèlera wọn. Ṣùgbọ́n pé ìgbéyàwó kan wà pé kò kàn sí ìpèníjà kankan, irọ́ ni. Ṣé wá rí bí ìbára ẹni sọ̀rọ̀ yẹn láti bá lè ń ṣiṣẹ́, tí bá lè sọ bó ṣe rí lára mi, mo lè ṣàlàyé ẹ̀, mo mọ àgbékalẹ̀ ẹ̀ fún ẹnìkejì mi. Ẹnìkejì mi náà ní etí tó lè tẹ́ sílẹ̀ láti gbọ́ àlàyé mi, láti gbọ́ bó ṣe ń ṣe mí. A máa rí pé a máa rí ọ̀nà àbáyọ sóhunkóhun tí ìbáwù kó jẹ́ ìpèníjà nínú ìgbéyàwó wa. Torí bẹ́ẹ̀, ìbáraẹnisọ̀rọ̀ ṣe pàtàkì, ó ṣe kókó nínú ìgbéyàwó. Ẹni tó ò bá lè bá sọ̀rọ̀, màá rọ àwọn ọ̀dọ́ wa, ẹni tó ò bá lè bá sọ̀rọ̀, má fẹ́. Ẹni tó bá ti mọ̀ pé ẹ lè jọ sọ̀rọ̀, bóyá òye yín ò dọ́gba, ìgbàgbọ́ yín ò dọ́gba, ìmọ̀ yín ò dọ́gba, á dáa kó má fẹ́ rú ẹni bẹ́ẹ̀, torí kò sígbà tí ò ní tún di ìpèníjà míì. Ìpèníjà la fẹ́ sá fún, àtúwá fúnra wa gbé míì kalẹ̀. Ẹ tó wá ti rí pé bóyá at least ká tó ṣègbéyàwó, a ti ní bóyá àjọ bára rìn, àjọ ṣe. Nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ gbọ̀tún gbogbo ọjọ́ ayé, òsì lọ́dọ̀ tí ẹ máa ń gbà, ọ̀rọ̀ yín ò jọ papọ̀ rí. Èèyàn ti ń rí iná pupa síwájú díẹ̀díẹ̀, tábàjọ délé yẹn tán, ó lè má rọrùn, ó lè má rọrùn. Torí bẹ́ẹ̀, ìbára ẹni sọ̀rọ̀, àsọyépọ̀, ó ṣe pàtàkì, ó ṣe kókó nínú ìgbéyàwó tó bá máa tẹ̀síwájú.
Níbi ọ̀rọ̀ tí ẹ wá sọ pé tí ẹnìkan bá gba ọ̀tún, tí ẹnìkan gba òsì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé iná pupa tí èèyàn bá ń rí tó ti jẹ́ pé ó yẹ kó ti mọ̀ pé bó ṣe gba ọ̀tún lọ yẹn, bí wọ́n ṣe gba ọ̀tún lọ yẹn, ìfilẹ̀ kó máa gba òsì tiẹ̀ lọ. Ẹlòmíì á rò pé iná pupa yẹn, á ní òun rò pé bí àwọn ṣe carnival ni, nítorí pé òun rò pé tó bá wọlé tán, àwọn lè yí padà.
Ọ̀pọ̀ ìtàn táwa èèyàn máa ń fúnra wa nìyẹn. Tọ́ bá ti wá pariwo, ẹ kò kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ kò kì í, máa ń sọ fún wọn pé irọ́ ni. Ènìyàn ò kì í yí padà nígbéyàwó. Mo ti sọ, ènìyàn gbàgbọ́, wọn ò gbàgbọ́, stáṣọ lè yí padà. Bí èèyàn ṣe rí, ó lè yí padà, torí ẹni tó jẹ́ pé búrẹ́dì àti kóòkì ló jẹ jù ń gbogbo ọjọ́ ayé ẹ̀, ó ti wá rẹ́ni tó ń ṣẹ̀fọ́, tó ń sata, tó ń ṣe gbogbo ẹ̀, dandan ni kó yí padà àwọn nǹkan bẹ́ẹ̀.
Béèyàn ṣe rí.
Ṣùgbọ́n pé ìwà ìṣe ẹ̀ pé à kò dẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, irọ́ ni. Ṣé rí, lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti la wà nínú ìfẹ́, a fẹ́ ṣègbéyàwó, a fẹ́ fọ́kọ, a fẹ́ fàyà, ọ̀pọ̀ ohun ló máa ń bò wá lójú, a kì í jẹ́ kójú wa ó ṣí, a kì í fara balẹ̀. Ohun tá a fẹ́ ṣe yẹn la máa ń sáré ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ ká rí, ẹlòmíì á rí, á bò ó, ẹlòmíì á rí, á ṣe bíi pé kò rí. Bí arákùnrin wa ṣe sọ̀rọ̀ pé mo lè bí a máa lè yí padà, ènìyàn ò lè yí ènìyàn padà. Kò sí ènìyàn tó lágbára àti yí ènìyàn padà. Ṣé àwọn pé ńgbà míì nǹkan ò yé wa bákan náà?
Bẹ́ẹ̀ni.
Ńgbà tá a jọ ń rìn, bí mo ṣe ń ṣe leléyìí, ẹnì kejì mi wá pè mí pé à kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn ló ṣe yẹ kí n ṣe ṣe o. Èsì tí mo bá mú á jẹ́ kó mọ irú èèyàn tí màá jẹ́. Mo kàn ṣe tèmi torí pé kò yé mi ni mo ṣe ṣe. Bó dẹ̀ ṣe bá mi sọ̀rọ̀, à ẹ̀ẹ́n, mi ò dẹ̀ mọ̀ o. Ṣé àwọn pé irú ẹnìyẹn á ti mọ̀ pé ó ṣeé ṣe kó ṣẹni tó ṣe é kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ṣẹni tó, torí èèyàn ò gbọ́ tán, kò sẹ́ni tó gbọ́ tán. A ti mọ̀ pé irú ẹni tá a lè kọ́, ẹni tá a lè bá sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹni tó yẹ pé kò sí nǹkan tó bá sọ, o ò lè bá mi sọ o, bó ṣe ń ṣe nílé wa nìyẹn o, bá ṣe ń ṣe tiwa nìyẹn o, irú ẹni yẹn wàá mọ̀ pé á ṣòro, á ṣòro. Kò sígbà tí ò ní ṣòro, àfi kókó jẹ́ pé bóyá o ti kúkú pinnu pé màá kúkú yodi. Ìyẹn gọ́dẹ̀ tó burú nínú ìgbéyàwó, ká má sọ̀rọ̀.
Kéèyàn má dáhùn.
Ṣẹ́ni ó dàbí pé nǹkan kan ń ṣe mí, mo ṣí ẹni tẹ́tẹ́ sílẹ̀ yìí, mo sọ sábẹ́ ẹ̀, mi ò torí pé mi ò fẹ́ sọ̀rọ̀. Nǹkan kan míì tún ṣe mí, mo ṣí, mo sọ sábẹ́. Ọjọ́ kan abẹ́ ẹni máa kún. Nígbà tó bá wá kún, kò sí nǹkan tá a lè ṣe sí, abẹ́ síta. Ìyẹn gan ló máa wá burú jù. Ìyẹn ló máa, torí nígbà tí ó bá wá bẹ́ síta, èèyàn á wá sọ̀rọ̀ kọjá ohun tó yẹ kó sọ, torí pé ó ti ń pamọ́ra, ó ti ń pamọ́ra, torí pé a gbọ́dọ̀ láti gbà dé ìgbà.
Tó bá ti di pé òwò pé ẹni ò kì í ṣe ẹni tó ń bá sọ̀rọ̀, kì í ṣe ẹni tó gbọ́mọ̀ràn, kì í ṣe ẹni téèyàn lè, ó dáa jù kéèyàn tètè tún inú ẹ̀ rò kó tó kóra ẹ̀ wọnú nǹkan bẹ́ẹ̀. Ẹni tá a lè bá sọ̀rọ̀ kì í ṣe ẹni téèyàn ń bá rìn. Wọ́n là kí tó ní bá rìn, ká má tó ní bá wí. Ẹni tó bá lè bá sọ̀rọ̀ ò kì í ṣe ẹni tó yẹ kéèyàn ó fẹ́. Ìbára ẹni sọ̀rọ̀ ṣe pàtàkì nínú ìgbéyàwó tó bá bá ṣe rere.
Tí a bá sọ wípé káwò ṣe mọ̀ pé àwa obìnrin, wọ́n máa ń sọ pé ẹjọ́ wa pọ̀. Ẹ sì ti sọ wípé bí bá ṣe ń ṣe wá, ká mọ̀ sọ, ká mọ̀ sọ wípé ah, ọ̀dà ṣáàjẹ́ ń dákẹ́, ṣáàjẹ́ ń dákẹ́. Ṣé gbogbo ìgbà bí nǹkan bá ṣe ń ṣe wá àbí bó bá ṣe rí lọ́kàn wa ṣe ni ká mọ̀ sọ jáde, àbí ká ti kà wípé ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ rèé, ó yá yín wàá sọ báyìí?
Ṣé ẹ ráwa obìnrin, ọkùnrin, wọ́n ní ọgbọ́n la fi ń ṣọkọ obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin tó bá dẹ̀ ti máa fẹ́ obìnrin, ọkùnrin tó bá fẹ́ fẹ́ obìnrin, ó yẹ kó mọ̀ pé iṣẹ́ lòun fẹ́ ṣe. Ṣé ẹ ráwa obìnrin, a ní obìnrin ní àfojúsùn tó ju tọkùnrin lọ. Káwọn ọkùnrin ó má bínú o. Obìnrin lè rí nǹkan síwájú ju ọkùnrin. Àwọn ọkùnrin, ọ̀nà kan tó bá dojú kọ náà ń lọ, Tó bá ṣe èṣì yẹ ojú kúrò, wọ́n lè ṣubú.
Náà wọ́n lọ.
Obìnrin lè máa lọ báyìí, kó máa lọ báyìí, kó máa lọ báyìí lẹ́ẹ̀kan náà. Torí bẹ́ẹ̀, obìnrin rí nǹkan tó jìnnà. Nǹkan tó kọ̀ wá bá àwa obìnrin jẹ́ díẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe béèrè yìí, bá a bá ṣe rí yẹn, bẹ́ẹ̀ la ṣe máa fẹ́ gbé. Bóyá ó ní nǹkan tọkọ mi fẹ́ ṣe, mo dẹ̀ ti rí òpin nǹkan yẹn pé ó dẹ̀ máa pa á lára o. Tó bá dẹ̀ pa á lára, á pa èmi náà lára. Àwa obìnrin, bó ṣe rí lára wa yẹn lọ̀pọ̀ wa ṣe fẹ́ gbé kalẹ̀. Ṣẹ̀dẹ̀ rí ọkùnrin rèé, omi ìgbéraga náà fi wẹ̀ wọ́n. Kò sí ọkùnrin kan tó gbà pé kóbìnrin kan wá gàba lé òun lórí, kóbìnrin kan wá jọba, kó wá dà pàṣẹ fún òun. Torí bí àwa obìnrin nílò ọ̀pọ̀ sùúrù, a nílò ọgbọ́n Ọlọ́run. Tá a bá ń fi bó ṣe ń rí lára wa ní gbogbo ìgbà, tá a bá fi ń sọ, àwọn olóyìnbó á sọ pé ẹnìyẹn nag. Irú Irú ẹni tẹ́nìyẹn máa dà nìyẹn, á da láròyé.
Ó ń ṣàròyé.
Tó bá wá yá, ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ wá ní kò ní nítumọ̀. Òótọ́ ohun tó rí, ohun tó rí tó fẹ́ sọ, òótọ́ ni. Ṣùgbọ́n a nílò àti mọ àgbékalẹ̀ ọ̀rọ̀. A nílò láti mọ àkókò tó yẹ ká sọ̀rọ̀. Tá a bá lọ́kọ, ó yẹ ká mọ̀gbà tó jẹ́ pé ó ṣetán láti tẹ́tí gbọ́. Ó yẹ ká mọ̀ gbogbo ìgbà yẹn, bí ẹni tó ti lọ bí iṣẹ́ látàárọ̀, bí á níbi iṣẹ́ ẹ̀ lọ́hùn, gbà tó ń lọ láàárọ̀, àjọ rẹ́rìn kúrò ńlé ni. Ìgbà tó máa dé, ojú ẹ̀ fàro. Kó tó dé láti ibi iṣẹ́, wọ́n ti lé àwọn ọmọ wálé láti school, pé bóyá owó school àti ẹ̀ pàdé àti ẹ̀ kọ́kọ́ wo pé à ojú yìí kì í ṣe bá a ṣe lọ láàárọ̀.
Kílẹ̀ ní?
Ìyẹn ló yẹ ká kọ́kọ́ yanjú, ká tiẹ̀ kí ká tiẹ̀ ó bá dàbí pójú ìṣe dáadáa, kí ló ṣẹlẹ̀? Obìnrin míì tí ò gbọ́n, tó bá ṣe ń wọlé báyìí, "Ah, àtàárọ̀ làwọn ọmọ ti wá sílé o, wọ́n ti lé wọn padà wá sílé látàárọ̀, wọn ò sí ní school." Tó ṣẹ̀mọ̀ ẹni tó ti tó dàbí pé wọ́n ti fọ̀bẹ gún níbi tó ti ń bọ̀, ó wá délé ẹ̀, ó wá gbé ata, ó wá bù sójú ọgbẹ́ yẹn, á kàn kan lára ni.
Ó bù sí.
Kì í ṣe gbogbo ohun tóbìnrin bá rí. Òótọ́, ó ṣòro ńgbà míì o, torí sọmísọmí ọ̀rọ̀ inú wa pọ̀. Ṣùgbọ́n tá a bá ṣe ń dàgbà sí i, nǹkan tí mo mọ̀ nìyẹn. Ó lè má ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n tá a bá ṣe ń dàgbà sí i, tá à ń kẹ́kọ̀ọ́ sí i, tá à ń lóye sí i, a máa mọ àkókò àgbékalẹ̀ ọ̀rọ̀, a máa mọ bó ṣe yẹ ká ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀. Nípa bẹ́ẹ̀, a lè ran ọkọ wa lọ́wọ́, àwa níṣẹ́ ni tó máa ṣe kú tó máa pa ń kíákíá.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò wa, ẹ kú àtótónu. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo nígbàgbọ́ pé ẹ ti ń jẹ ìgbádùn ètò náà tí wọ́n dẹ̀ ti ń yànnàná àwọn nǹkan bó ṣe ṣe pàtàkì tó ní ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó. Ẹ jẹ́ kí á dókè lọ́nkà lọ rè mú mi. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire. Ẹ má yí kúrò ń bẹ̀, ẹ̀yin ará ilé, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti òkè lọ́hùn-ún. Fún àǹfààní àwọn tó ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà bọ̀.
Abala tó gbẹ̀yìn ètò náà la wá wà, abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àwọn àlejò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, àti lọ sókè lọ́hùn alọ́rẹ̀ mú mi kí wá nìkan tí àwa ti ń pẹ̀kẹ́ lù. Òun náà ni ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó, àwọn pàtàkì ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó, àwọn bó ṣe ṣe kókó tó àti gbòógì ẹ̀ gangan náà ni àlejò wa, arábìnrin Adéjọkẹ́ Ọpẹ́lọpẹ́ Jésù, tó ti bá wa ń pẹ̀kẹ́ lù, tó ń dẹ̀ ń yànnàná ẹ̀ fún wa. Tí ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó tí kò bá lọ déédéé bó ṣe yẹ kó lọ tàbí kò wáyé bó ṣe yẹ kó wáyé, àkóbá wo gangan ló lè ṣe fún ìyàwó tàbí ló lè ṣe ní orí ìgbéyàwó tàbí nínú ilé gangan lápapọ̀?
Ó pọ̀ àkóbá tí àìgbọ́ra ẹni yé, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀. Tí ò bá ti sí ìbára ẹni sọ̀rọ̀ tó dán mọ́rán, àìgbọ́ra ẹni yé ló máa ń bọ́ sí. Ohun tó wà nínú mi ọ̀tọ̀, ohun tèmi sọ ọ̀tọ̀, ohun tẹ́ni tí mo sọ sí gbọ́ ọ̀tọ̀, ó lè ṣàkóbá tó pọ̀. Àwọn olóyìnbó máa ń pe kinní kan ní assumption. Ká
Kéèyàn kan rò pé bó ṣe rí nù.
Àdárò ẹ ò kéèyàn kàn rò pé bó ṣe rí ṣẹ́ni. Tí ò bá sí ìgbọ́ra ẹni yé tó dán mọ́rán láàrin ọkọ àtìyàwó, àdárò á pọ̀. Ohun tẹ́ni ní sínú lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn tá a bá ti ṣègbéyàwó, ohun tí mò ń sọ yìí á yé wa dáadáa. Ohun tó wà ní ọkàn ọkọ kò tiẹ̀ lọ síbi, kò lọ síbi ohun táwa tiẹ̀ ní sọ́kàn. Bóyá nítòótọ́ lálẹ́ àná alédè àìyedè kékeré ká tó sùn àti sọ ibi tó dẹ̀ ti sọ tiẹ̀ sí, ó ti kúrò lórí ẹ̀. Ṣẹ́rẹ́ àwa obìnrin, a ní ká di nǹkan mọ́wọ́, ká di nǹkan mọ́nú, ohun tí ò ní túmọ̀, ohun tọkùnrin ò tiẹ̀ ní kà sí, ohun tọkùnrin ò ní wò, àwa obìnrin lè fi túmọ̀ 100 sí. Tá a bá tètè sọ̀rọ̀, ká bá ara wa sọ̀rọ̀, tá a bá ti ń jẹ́ kí igi ó máa ṣubú lórí igi, kó máa ṣubú lórí igi, kò sígbà tí ò ní kó báyàn, kò sígbà tí ò ní di wàhálà. Ìgbà tá a bá wá rí nǹkan tí ò yẹ ká rí, bóyá ó ti ní awuyewuye tá a ti ń gbọ́ pé bóyá ẹ̀ oníbọ́kọ̀ ẹ̀ ṣe ń ṣe, ó ní bóyá igbá adẹ̀jọ́ jòkó ń tòótọ́, à ń ṣeré, wọ́n ti sọ fún ẹ pé ọkọ ẹ̀ máa ń bẹ́ nìkan sọ̀rọ̀, bóyá fóònù ẹ̀ dẹ̀ ring. Bí fóònù ṣe dún, ó dẹ̀ mú fóònù, bóyá tẹlifíṣàn lẹ́jọ́ ń wò lọ́kàn tí ẹ ó kàn wò pé bóyá ariwo tẹlifíṣàn lè borí ọ̀rọ̀, ó kàn dìde ń tiẹ̀, ó lọ, torí pé kò sí ìbáraẹnisọ̀rọ̀ tó dán mọ́rán lórí bóyá ohun tá a ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sílẹ̀. Ẹ̀mí à máa sọ fún ẹ pé ṣé o ti rí nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn, nǹkan kan ló fẹ́ lọ ṣe tó ṣe kí ó lè di nǹkan tó lè da ilé rú tá a bá ti sọ ohun tó yẹ ká sọ nínú ìfẹ́ bó ṣe yẹ ká ṣe sọ. Bí mo ṣe rí ó lè yàtọ̀ sí bó ṣe rí. Ó yẹ kí n sa gbogbo ipá tí mo bá lè sà láti mú kó rí bí mo ṣe rí, ká sọ kó kúná. Tí ò bá ti sírú ẹ̀, ohun kékeré tí ò nítumọ̀ ó lè da ilé rú. Nǹkan kékeré tíntín tí ò nítumọ̀, wọ́n lẹ́nìkan ń tẹ ọṣẹ ìfọnu, ó ń tẹ láti ìsàlẹ̀, ọkọ fẹ́ kó máa tẹ, ọkọ lè tẹ níbi tó bá wù ú, ìyàwó fẹ́ ká máa tẹ láti ìsàlẹ̀. Àìgbọ́ra ẹni yé ló lè dérú bẹ́ẹ̀. Tó bá le jù, ẹ̀ra méjì.
Tọ mọ́ ló tiẹ̀
máa tẹ tiẹ̀ kí n máa tẹ bó mi mo tẹ tèmi látòrí, bó mi mo tẹ tèmi láti ìsàlẹ̀, torí àwọn àìgbọ́ra ẹni yé kéékèèké, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ńlá ló máa ń padà dà téèyàn bá ti tètè mójútó láti bẹ̀rẹ̀. Kájọ mọ̀ pé ẹni kì í ṣọ̀tá mi, ọkọ mi, ọ̀rẹ́ la ṣe ká tó dọkọ àtìyàwó. Kò wá lè dédé dáàrin ọ̀nà kó yí padà kó dọ̀tá mi. Ṣùgbọ́n tó bá ti di pé a mójútó ohun tó yẹ ká mójútó, àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ mójútó nínú ìgbéyàwó wa. Ìbára ẹni sọ̀rọ̀ jẹ́ kan nínú ẹ̀ tó ṣe kókó, ó jẹ́ ìkan pàtàkì tó ṣe kókó. Àwa obìnrin a nífẹ̀ẹ́ pé bí a ta bá lọ, bí mo ṣe wá bí báyìí, tí bá padà délé, gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bí, wọ́n bí mi o, wọ́n bí mi o, Gbogbo ẹ̀ ni màá sọ.
ẹ sọ.
Tó bá wá lọ́kọ tí ò kì í tẹ́tí sí ẹ, irú bẹ̀yẹn ló ti máa ń bẹ̀rẹ̀. Àwọn ọkùnrin kẹ̀dẹ̀ máa sọ pé obìnrin ti rojọ́ jù. Bó dẹ̀ máa sọ pé ó mà dá kó rojọ́ sí ẹ. Tó o bá jẹ́ ó rojọ́ sí ẹ, tó bá lọ rojọ́ fẹ́ni tí ò yẹ kó rojọ́ fún, tó bá ti ní ẹni tó ṣe tán láti fetí sí, ṣẹ́rọ́kọ̀ obìnrin, ọkọ obìnrin máa rọ. A kàn máa sọ pé obìnrin lé, obìnrin burú, ọkọ obìnrin rọ̀. Tóbìnrin bá ti rẹ́ni tó ń tẹ́tí sí dáadáa, ìṣẹ́jú tọkàn fi ń sún sọ́dọ̀ èèyàn ò kì í pẹ́. Torí bẹ́ẹ̀, ọkọ ní láti fetí sílẹ̀ fún ìyàwó. Tọ́nà obìnrin náà gbọ́dọ̀ kíyèsára. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ là ń sọ, kì í ṣe gbogbo ẹjọ́. Tó bá tiẹ̀ máa sọ, wá tiẹ̀ wo ìgbà àtàkókò. Kì í ṣe ìgbà tó bá rẹ ọkùnrin lèèyàn ń rojọ́. Kì í ṣe ìgbà tó bá di pé bóyá o rí i pé àpò yẹn wú gan-an, kò ó ṣe. Ẹjọ́ gbọ́dọ̀ rírú ẹjọ́ tá a gbọ́dọ̀ tò.
Kì í ṣe ìgbà bóyá tó bá ti lọ látàárọ̀, orí pé dídé tó dẹ̀ máa dé, kò dé pẹ̀lú ẹ̀rín, kò dé pẹ̀lú ọ̀yàyà. Èèyàn á ní sùúrù, èèyàn á wá àkókò tó jẹ́ pé àjọṣọ̀rẹ́, àjọ ń rẹ́ ẹ̀hẹ́n, èèyàn á wá sọ. Téèyàn ò bá ti mọ àkókò àti sọ̀rọ̀, àbí téèyàn ò bá sọ ohun tó yẹ kó sọ lákòókò tó yẹ kó sọ, ó lè di wàhálà tó lè da ilé rú. Ọlọ́run ní jẹ́ kí ilé wa ó dàrú.
Àmín, àmín. Ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé èèyàn gbọ́ ọ̀rọ̀ kan níta, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ kò ń ṣe bó ṣe rí nù. Àmọ́ bí ọkọ náà bó tún ṣe ṣe, èèyàn wàá sọ ó kan á sọ ọ́ di méjì.
Á wá so pọ̀.
Ṣé gbogbo ọ̀rọ̀ téèyàn bá tiẹ̀ gbọ́ nípa ọkọ èèyàn àbí nípa ìyàwó èèyàn ni èèyàn tiẹ̀ lè bùn gbọ́ àbí kéèyàn ó bi léèrè?
Ṣé ẹ rí, kí n fi ara mi ṣe àpẹẹrẹ tí ó láwọn ọ̀rọ̀, kò sóhun tí mi ò lè bá ọkọ mi sọ, ṣùgbọ́n gbà míì ó láwọn ọ̀rọ̀ tí mi kì í bá wọn sọ. Nítorí kíni? Mo mọrú èèyàn tán jẹ́, mo mọ ohun tán lè gbọ́ tó lè bí wọn nínú. Tí n bá dẹ̀ ń sọ ohun tó máa bí wọn nínú fún wọn, mi ò ràn wọ́n lọ́wọ́. Ìbínú ní ó ní ìpalára nínú ara. Téèyàn bá ti ń bínú gbogbo ìgbà, ìpalára ẹ̀ nínú ara ó pọ̀. Kò sí àǹfààní kankan tó wà nínú ìbínú. Ọkọ mi ò fẹ́ kán rí mi fín. Tó bá lẹ́nikẹ́ni tó ṣe nǹkan kan sí mi tí ò dùn mọ́ mi, mi ò ní délé bẹ́ẹ̀ kí n gbé kalẹ̀. Tó tí má gbé kalẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa fẹ́ dá sí ibi tó dẹ̀ ti ń dá sí. Ńgbà míì, nǹkan tún lè kọjá bó ṣe yẹ kó ṣe rí. Ẹni téèyàn bá fẹ́ lọ́kọ àbí aya, ohun tá à ń pè ní ìjẹ́rìí, ìjẹ́rìí tòótọ́, trust, ó gbọ́dọ̀ wà. Tí ò bá ti sí pé mo jẹ́rìí ẹ̀, ó jẹ́rìí mi, ibẹ̀ ni a ti máa ń fetí sí ohun tí ò yẹ ká fetí sí. Nígbà tọkọ ò bá ti gbẹ̀rí ìyàwó jẹ́, gbogbo tó bá ti sọ fún nípa ìyàwó lóòótọ́. Nígbà táyà ò bá ti gbẹ̀rí ọkọ jẹ́, gbogbo tó bá ti sọ fún nípa ọkọ lóòótọ́. Nípa ṣíṣe bẹ́ẹ̀, tá a bá wá délé, bóyá ọ̀dẹ̀ wá fẹ́ sọ ọ́, ìwọ tó wá hùwà kan tó wá dàbí pé ó fìdí ohun tán sọ yẹn múlẹ̀, á kàn dàbí pé bó ṣe rí nìyẹn.
Tó fẹ́ jọ mọ́.
A gbọ́dọ̀ lè jẹ́rìí ara wa. Tá a bá lè jẹ́rìí ara wa, ẹni tó dẹ̀ wá ń sọ̀rọ̀ ọkọ ẹ fún ẹ, ṣó nífẹ̀ẹ́ ẹ ni? Gbogbo ìgbà mo máa ń rò ó, ẹni bá dédé wá bá mi tó wá ń sọ àléébù ọkọ mi fún mi, kò nífẹ̀ẹ́ mi, ó fẹ́ dalé mi rú ni. Ó yẹ ká gbọ́n débẹ̀, kọ́gbọ́n wa kó débẹ̀. A lè béèrè nǹkan. Tí n bá gbọ́ nǹkan tó ṣàjòjì sí mi nípa ọkọ mi, kò sígbà tí mi ì ní béèrè. Ṣùgbọ́n mo ṣe sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan yẹn, màá kàn wo àkókò, màá wo àkókò tí mo lè béèrè. Kò ní ṣe pé bókun ṣe ń hó ruru yẹn lèmi náà ṣe máa wà ruru. Kì í ṣe bó ṣe sọ, bó ṣe ń gbóná. Lóòótọ́ ara obìnrin máa ń gbóná tí ò, ṣùgbọ́n àwa fúnra wa náà la ní ara wa. Ó yẹ ká lè bá ara wa sọ̀rọ̀. Àwa la nílé wa, ìfọ̀kànbalẹ̀ ilé wa tiwa ni. Tílé bá gbóná, obìnrin ló pa lára jù. Tílé bá dùn, obìnrin ló gbádùn ẹ̀ jù. Àwa obìnrin ní kíní ìdálé ló ṣẹlẹ̀ sí jù. Àwa ní ká bá ara wa sọ̀rọ̀, ká mọ àkókò tá lè bá ọkọ wa sọ ọ́. Tó bá dẹ̀ ti rí pé o fẹ́ sọ̀rọ̀ kan tó dàbí pé bóyá ó bọ́ sí òdì, jọ, mo fọlọ́run bẹ̀, tètè lákòókò yẹn o jì kúrò lórí ẹ̀, mẹ́nu kúrò, má tiẹ̀ tún ṣe, má tiẹ̀ má padà síbẹ̀ mọ́. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, inú ẹ ò dùn torí pé ẹ tí ì sọ, wàá tún wá àkókò síwájú, wàá tún jẹ́ kátẹ́gùn ó fẹ́ sí i, wàá tún ru ọ̀nà míì. Torí bẹ́ẹ̀, a nílò ọgbọ́n Ọlọ́run. Bí obìnrin, a nílò ọgbọ́n Ọlọ́run. Bí bẹ́ẹ̀ kọ́, àgbékalẹ̀ wa tá a rò pé ó máa tún nǹkan ṣe, ó lè ba nǹkan jẹ́.
Ó dáa náà, ẹ ṣé púpọ̀, àlejò wa. Torí àkókò wa, mo fẹ́ kí ẹ gba àwọn tó ti wà nínú ìgbéyàwó nímọ̀ràn ní òwúrọ̀ yìí. Ẹ máa kọ́kọ́ bá mi gba wọn nímọ̀ràn. Lẹ́yìn ẹ máa darí àmọ̀ràn yín sí orí àwọn tí wọ́n sì wà lọ́nà, àwọn nǹkan tí wọ́n ní láti ṣe láti má jẹ́ kí irúfẹ́ àwọn àṣìṣe báyìí kó wáyé.
Ṣe rí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tá ti wà nínú ìgbéyàwó, kò síbi tá a ti kì í kádìyẹ alẹ́. Bá a ṣe máa ń kó ló máa ń yàtọ̀ síra. Mo ti sọ lẹ́ẹ̀kan pé ìgbéyàwó kan wà kò ní pèníjà, kò jọra ni. Mo ní tèmi, ẹni tiyín. Pàápàá àwa obìnrin, ẹ jẹ́ ká kọ́ bá a ṣe ń sọ̀rọ̀, ká sọ òótọ́ ọ̀rọ̀ nínú ìfẹ́, ká sọ òótọ́ ọ̀rọ̀ nínú àlàáfíà. Ẹ̀yin ọkọ wa náà, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má kó òwú sí etí yín pátápátá.
Ẹ má ní ẹjọ́ obìnrin ti pọ̀ jù. Ó dáa kó o tẹ́ etí síyàwó ẹ jù pé kó lọ ní etí míì tó máa máa sọ̀rọ̀ ẹ̀ fún. Tóbìnrin bá fẹ́ ṣe nǹkan kan, kò sí ni á sọ létí ọkọ ẹ̀. Tó bá sọ, ẹ̀yin lẹ wà ń bẹ̀ bí olùkọ́, ẹ̀yin lẹ máa lè sọ bó ṣe fẹ́ ṣe kinní yìí kò ní dáa, nǹkan báyìí báyìí ló lè jẹ́ sí ẹ. Tó bá ní kò kàn ẹ́, kò kàn ẹ́, kò kàn ẹ́, nígbà tó bá dáràn tó ń ta á kàn ẹ́, torí pé orúkọ ẹ̀ náà so mọ́. Torí bẹ́ẹ̀, àtọkọ àtaya, àwa obìnrin, ẹ jẹ́ ká mọ̀ gbà tó yẹ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ ká kọ́ àgbékalẹ̀ ọ̀rọ̀. Ohun tó sọ lánàá tó dìjà, tó bá dòní mi rò pé ó yẹ kó tún sọ bẹ́ẹ̀. Àti sọ lánàá bí tó mo mà sọ lánàá lélẹ́yìí, wọ́n lọ́kọ̀ lù ú. Ẹ̀kíní tó lù ẹ́, kí ló ṣe? Ẹ̀kejì, mo rò pé ó yẹ kó yẹra kúrò lóhun tó ṣe lẹ́ẹ̀kíní tó lù ẹ́ yẹn. Lóòótọ́ kò yẹ kọ́kọ́ lu ìyàwó ẹ o, ṣùgbọ́n gbà míì ṣẹ́rẹ́ obìnrin míì tó bá gba lẹ́nu gbà míì, ó dàbí pé kò kàn lè ohun tó ṣe lákọ̀ọ́kọ́ tó bọ́ síbẹ̀. Ẹ̀kejì, ó yẹ ká dọ́gbọ́n yẹra fún. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká mọ̀ gbà tó yẹ ká sọ̀rọ̀, ẹ dẹ̀ jẹ́ ká mọ irú ọ̀rọ̀ tó yẹ ká sọ. Ṣé wàá rẹ̀yìn ọ̀dọ́ wa náà tẹ̀ ṣe ń bóyá ti wà ní ìbára ẹni rìn pọ̀ báyìí, à ń wò pé ó máa yọrí sí ìgbéyàwó, tètè la ojú ẹ sílẹ̀ báyìí, worú ẹni tó ń bá rìn, ṣẹ́ni tó máa ń fetí sí ọ̀rọ̀ ni. Torí kò sígbà tá à ní sọ ẹlòmíràn ní kí la fẹ́ máa sọ, ọkọ àtìyàwó, kí lẹ fẹ́ máa sọ, ẹ dẹ̀ bímọ, kí lẹ fẹ́ tẹ́ ẹ bá tẹ̀ ní kankan sọ, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ayé àwọn ọmọ yín ni. Èmi àtọkọ mi máa ń rọ̀rọ̀ sọ o dáadáa, a máa ń rọ̀rọ̀ sọ gidi. Tó wá sọ pé kí lẹ fẹ́ máa sọ, tẹ́ni bá ti ṣẹni tí ò lè tẹ́tí sí, ó tẹ́ etí sí àwọn ọ̀rẹ́ ẹ̀ jù ẹ́ lọ, ó tẹ́ etí sáwọn òbí ẹ̀ jù ẹ́ lọ, ó tẹ́ etí sáwọn ará ìta jù ẹ́ lọ, kíyèsí, ó lè má ṣẹni tí ìwọ àti ẹ̀ á lè rẹ́ títí, torí kó bá di pé ó wá délé ẹ̀ ó pa mí tì. Ṣé láti bẹ̀rẹ̀ ṣé kò pa ẹ́ tì? Ṣé ó fetí sí ẹ? Ṣé ó gbọ́ ohun tó ń sọ? Ọlọ́run á ràn wá lọ́wọ́, àní ṣì mú o.
Àmín, àmín.
Ẹ ṣé púpọ̀, àlejò ẹ̀kọ́ àtótónu. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ dìmú látàrí àwọn ọ̀rọ̀ tí wọ́n ti bá wa sọ nípa ìbáraẹnisọ̀rọ̀ nínú ìgbéyàwó. Ká wá rí pé gbogbo ẹ̀ náà ni àdìmú tí a ṣe àmúlò ẹ̀, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí a wà níta nísìnyí tí a ṣẹ̀ ń gbèrò àbí gbìmọ̀ láti ṣe ìgbéyàwó. Ká rí pé a di àwọn ọ̀rọ̀ yìí mú gidi, kí a mú èyí tó jẹ́ kókó bẹ̀ kí a tẹ̀lé. Mo dẹ̀ nígbàgbọ́ pé ojú òní tì wá. Ẹ ṣé púpọ̀, àlejò wa, arábìnrin Adéjọkẹ́ Ọpẹ́lọpẹ́ Jésù. Ilé àtọ̀nà tiyín náà kò ní dàrú gẹ́gẹ́ bí ẹ ṣe ń to ilé àtọ̀nà àwọn ẹlòmíràn náà. Ẹ dẹ̀ máa jèrè àwọn ọmọ yín bógo ṣe ń jẹ́ tọlọ́run. Ẹ ṣé púpọ̀ tí a pè yín sí ẹ̀dẹ̀ jẹ́ wa. Mo dẹ̀ nígbàgbọ́ pé tí a bá tún pè yín nígbà míì, ẹ máa jẹ́ wa.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin ará ilé, wọ́n lóhun ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfọ̀ fún ni kò jẹ́ àkókò tí kò wà ní pápá mọ́ra nílé agbára. Ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ dẹ̀ ṣé, ẹ kú ìfẹ́, ẹ kú ìwòran wa. Torí tá a bá fẹ́ ni a kì í wòran ẹni. Bí ògo bá tí wọ́n á jẹ́ ti Ọlọ́run, a tún máa wà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire ní òwúrọ̀ ọ̀la. Orúkọ tèmi kò yí padà, èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sọlá òní bàbá tó bí mi lọ́mọ. Mo dẹ̀ máa ń sọ kinní kan pé èmi mo tó báyìí, mo jù báyìí, mi ìgbéraga Ọlọ́run jẹ́ kó wọnú èmi àti yín. Wọ́n á fàsìkò ìdágbére fún yín lórí ètò lówùúrọ̀ pé ó dàbọ̀.
Mọ̀dẹ́mọ̀gẹ́ ìpín ìpéjú báyìí ní àlàáfíà. Ẹ̀yin ará ilé, mo lérò wípé bó tiẹ̀ ṣe ẹyọ kan ẹ ti rí gbámú, èmi náà ti gbá ti tọ̀dọ̀ mi mú. Wọ́n sọ wípé ká máa sọ̀rọ̀ torí wípé kò sẹ́ni tó mọ nǹkan tó wà nínú wa. Ẹ já sọ síta kí ìbáraẹnidọ́rẹ̀ẹ́ wa kó lè bàa dán mọ́rán. Báwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, títí di ọ̀la tá tún mọ̀ pàdé bólódùmarè bá fẹ́. Olúwaṣeyìfúnmi ọmọ ogun tó yàyà Omíkúnlé lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Olúwaṣeyìfúnmi Ògúntóyè aya Omíkúnlé àti àlejò wa lápapọ̀ là ń dágbére fún yín lówùúrọ̀ ìpè kẹyàwó.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, Abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire.